Bẹ́ ẹ bá ń wá mi, inú ẹgbẹ́ ADC ní kẹ́ ẹ máa bọ̀, Amaechi. Gómìnà ìpínlẹ̀ Rivers tẹ́lẹ̀ tó tún ṣe mínísítà fún ètò ìrìnnà láyé ìjọba Buhari, Ọ̀gbẹ́ni Rotimi Amaechi ti kéde wípé òun pàápàá ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC táwọn èèyàn mọ òun mọ́ tẹ́lẹ̀ o. Ó ní inú ẹgbẹ́ òṣèlú ADC ní kí wọ́n máa wá òun sí báyìí nítorí pé ìrètí ọ̀tun ló wà níbẹ̀ fáwọn ará ìlú, àti wípé ẹgbẹ́ òṣèlú náà nìkan ló lè gbé ìjọba orílẹ̀-èdè yìí débùté ayọ̀. Amaechi bẹnu àtẹ́ lu bíjọba ṣe ń ṣe ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí báṣubàṣu tí kò sì sí ètò ààbò gidi láàrin ìlú lásìkò yìí. Ọjọ́rùú Wẹ́nísídẹ̀ẹ́ ọjọ́ 7 oṣù keje ọdún yìí ni Amaechi sọ̀rọ̀ náà di mímọ̀ nílùú Àbújá lásìkò tí wọ́n ṣíṣọ lójú eegun ẹgbẹ́ òṣèlú ADC fáwọn èèyàn. Ọkùnrin yìí fẹ̀sùn kan ẹgbẹ́ òṣèlú APC àtàwọn òṣìṣẹ́ àjọ elétò ìdìbò ilé wa wípé wọ́n ti ń ṣiṣẹ́ takuntakun lábẹ́nú lọ́wọ́ báyìí láti lè yí èsì ìbò ọdún 2027, ṣùgbọ́n kò ní rọrùn bẹ́ẹ̀ fún wọn. Gẹ́gẹ́ bó ṣe wí, nǹkan ti bàjẹ́ kọjá àfẹnusọ lórílẹ̀‐èdè yìí. Ọ̀pọ̀ aráàlú lebi ń pa lójoojúmọ́, aráàlú kò rí nǹkan gidi jẹ, ìlú le gidi ni, nǹkan kò fararọ mọ́ lásìkò yìí, kò sówó láti fi ra nǹkan láti jẹ, ojoojúmọ́ ni ètò ọrọ̀ ajé ilẹ̀ yìí ń dẹnu kọlẹ̀, ìjọba yìí kò rí nǹkan ṣe sí i. Gómìnà tẹ́lẹ̀ yìí ní àṣálẹ́ ọjọ́ Ìṣẹ́gun Tusidee tó jẹ́ ọjọ́ 1 oṣù keje ọdún yìí lòún fi ẹgbẹ́ òṣèlú APC sílẹ̀ láti lọ́ọ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC. Bẹ́ẹ̀ ni kì í ṣe wípé wọ́n lé òun nínú ẹgbẹ́ náà rárá gẹ́gẹ́ báwọn kan ṣe ń sọ kiri. Ó ní láti nǹkan bíi ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn lòun pàápàá ti sọ fún àwọn àgbà ẹgbẹ́ náà gbogbo wípé kí wọ́n má ṣe fìwé pe òun síbi ìpàdé ẹgbẹ́ náà mọ́, nítorí òun ti mọ̀ wípé òun lọ́ọ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC láìpẹ́ yìí. Mi ò lè wà nínú ẹgbẹ́ burúkú kan tó jẹ́ wípé gbogbo wọn pátá ni wọ́n ń jí owó kó, kẹ́ ẹ sì rò pé mi ò gbọ́dọ̀ sọ̀rọ̀ síta, èyí kò bá mi mu lára rárá o. Ní ìdáhùn rẹ̀ sí ìbéèrè kan tí wọ́n bí ló ti sọ wípé kì í ṣe ẹgbẹ́ òṣèlú ló ní ìṣòro, àwọn olóṣèlú tí wọ́n ń ṣàkóso ìjọba orílẹ̀-èdè yìí gan-an ní ìṣòro tá a ní. Ọ̀pọ̀ nínú àwọn tó ń ṣèjọba lásìkò yìí ni wọn kò kójú òṣùwọ̀n tó láti darí ìjọba ilẹ̀ yìí, èmi ò sì lè bá wọn ṣèjọba náà ni mo ṣe kúrò ní APC. Síwájú sí i, Amaechi ní òun kò fìgbà kan kan ní ìgbẹ́kẹ̀lé nínú ìjọba ààrẹ Tinubu rárá. Mi ò gbàgbọ́ pé ààrẹ Tinubu lè ṣàtúnṣe sí orílẹ̀-èdè yìí, kò kúnjú òṣùwọ̀n tó láti darí. Ajagun-fẹ̀yìntì Muhammadu Buhari sì dáa jù ú lọ dáadáa. Ẹ wo iye tá a fi owó náírà sí nígbà tá a máa gbé ìjọba sílẹ̀ fún wọn, ẹ wo iye tí wọ́n sọ ọ́ dà báyìí. Ara wípé kò kójú òṣùwọ̀n tó láti darí ìjọba orílẹ̀-èdè yìí nìyẹn.